Hello everyone, welcome to Toyeen Talks. Welcome. I hope you all are doing well, and today's video is good. So let's get right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Nílé ayé mi, èmi ò lè ṣe o. Kìrẹ́ni tọ́lọ́hún gbéga kì í sì má di tẹ̀ mọ́. Bàrẹ́ni tó ń ṣe irú èyí, ìyá ní ọjọ́ onítọ̀hún o. Búkì tẹ́ ń bá tayò ẹ ò lè jẹ́.
Orogún wáyé, ẹ lọ fẹjọ́ mi sùn ká, ẹ lọ fẹjọ́ mi ṣèké, ẹ lọ fẹjọ́ mi sẹ́ni tí ò fẹ́ràn mi. Kò ní dáa fún gbogbo yín láyé o, ẹ ó ṣòfò, kò ní dáa fún gbogbo yín láyé.
Nílé ayé mi, èmi ò lè ṣe o. Kìrẹ́ni tọ́lọ́hún gbéga kì í sì má di tẹ̀ mọ́. Bàrẹ́ni tó ń ṣe irú èyí, ìyá ní ọjọ́ onítọ̀hún o. Búkì tẹ́ ń bá tayò ẹ ò lè jẹ́. Ẹ̀gbọ́n bí mo ṣe wí.
Orogún wáyé, ẹ lọ fẹjọ́ mi sùn ká, ẹ lọ fẹjọ́ mi ṣèké, ẹ lọ fẹjọ́ mi sẹ́ni tí ò fẹ́ràn mi. Kò ní dáa fún gbogbo yín láyé o, ẹ ó ṣòfò, kò ní dáa fún gbogbo yín láyé.
Nílé ayé mi, èmi ò lè ṣe o. Kìrẹ́ni tọ́lọ́hún gbéga kì í sì má di tẹ̀ mọ́. Bàrẹ́ni tó ń ṣe irú èyí, ìyá ní ọjọ́ onítọ̀hún o. Búkì tẹ́ ń bá tayò ẹ ò lè jẹ́. Ẹ̀gbọ́n bí mo ṣe wí.
Orogún wáyé, ẹ lọ fẹjọ́ mi sùn ká, ẹ lọ fẹjọ́ mi ṣèké, ẹ lọ fẹjọ́ mi sẹ́ni tí ò fẹ́ràn mi. Kò ní dáa fún gbogbo yín láyé o, ẹ ó ṣòfò, kò ní dáa fún gbogbo yín láyé.
Nílé ayé mi, èmi ò lè ṣe o. Kìrẹ́ni tọ́lọ́hún gbéga kì í sì má di tẹ̀ mọ́. Bàrẹ́ni tó ń ṣe irú èyí, ìyá ní ọjọ́ onítọ̀hún o. Búkì tẹ́ ń bá tayò ẹ ò lè jẹ́. Ẹ̀gbọ́n bí mo ṣe wí.